All.
Lagata, the other time when I changed my work and I was on live, Lagata commented the a kind of work in my in this in German language. He commented, he said, he first of all came to Facebook and said, "I know the work you do. I know the work you do." He now later commented it on TikTok and write a particular job, as in a particular work in Deutsch. He commented it. That was when I started cursing him. I said, "So if you know it, nko? If you know it or you don't know it, what is my business? Tán bá bí ìyá ẹ." That was when I started with him. So what you did to your daddy in UK, you want to come and do it with me? Oh, tí ìbí ẹ kú, ìyá yín na Germany. Here no be UK. Tẹ̀tí máa ń ṣòṣì. Here no be UK. Okay? So there's no how this boy will not, there's no how he will be free. You are just wasting your time, chairman. You are wasting your time by saying pé kán filẹ̀ o, ẹ filẹ̀, ẹ jogun mi. Me o, I will not leave this boy. I will make sure I provoke him títí tó máa fi wọnú Germany wá.
TikTok conflict.
VD,
If it is you that is dragging anybody, I will never put my mouth. Never.
VDM Oganla, VDM Oganla,
If if vengeance is dragging anybody, you no go see me there. I will not put my mouth.
VDM Oganla.
Ṣé nǹkan tó ṣe fún Lẹ́ǹtì?
Lenchi,
Ṣé nǹkan tó ṣe fún Lẹ́ǹtì
There was
Lenchi is my Lenchi is my hold on, hold on, hold on, hold on.
dá? Ṣé nǹkan tó ṣe fún Lẹ́ǹtì Ṣé nǹkan tó ṣe fún nǹkan tó ṣe fún Dídí Drew dáa?
Lenchi is my person. Lenchi is my guy.
Kò pẹ́sìn ò débi kò dọ́rọ̀ Làgàtà o.
That is why that is why I am that's why I'm talking to Lenchi.
Pẹ́sìn ò dé ọ̀rọ̀ Làgàtà.
Do you understand? If it is any other person, I won't put my, because I know where I put my mouth into.
I mean, ẹ̀yìn kínní pẹ́sìn ò dọ́rọ̀, kò dọ́rọ̀ ti Làgàtà o.
But because it's Lenchi,
Kò dọ́rọ̀ tó bá ti kan ọ̀rọ̀ ti Làgàtà sún sẹ́yìn ni lọ́dọ̀ Lẹ́ǹchì. Lẹ́ǹchì náà, òun náà gbúdọ̀ anything tó bá ní ló máa fi jà, anything tó bá ní Làgàtà.
So Ká ló ti ba yé lẹ́ńtì jẹ́, ká ló ti ba yé ẹ̀jẹ̀ ẹ, wọ́n á máa bẹ́ẹ̀ náà tó ti ba yé ẹ̀jẹ̀ kọjá nọ́mà.
Làgàtà ó Làgàtà somebody
Àbí?
Làgàtà prefer to bring you down, kó dẹ̀ wá sórí social space, kó dẹ̀ wá máa bù.
But TikTok Coffee, you too, you are not oblivious of such acts now. You too, you do the same.
Okay, can we? I just want to quickly explain to Miss VD,
Chairman,
Same.
Mr. VDM Oganla.
you chairman.
There was a time they fell out. I've always dragged York. I've always dragged Lagata. They fell out. But if I say the truth, I'll still say it. They fell out, and York was saying, "Okay, come to the platform. Let's share screen and talk it out and stuff." And Lagata went to open his own screen. And he was there. He called out his full name. He said, "I'm going to call immigration on you. I'm going to report your COS and thing." And he did it. He did it.
He did it.
And then again, he did it to the extent that he got the guy in trouble. And then the next thing, there was an issue in the house, and Lagata sent someone round to take picture of York Daddy's things being thrown out and gave it to Arifa to blog.
And chairman, if somebody should give me, if somebody should say, "Ah, Comfy, àní chairman yẹn sẹ́, ah, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ló lọ gbà o, ìyàwó ọ̀rẹ́ ẹ̀, call her out, mo ní data ẹ̀sẹ̀, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ló gbà."
This is terrible, honestly.
Okay, kí Comfy kíkọ, because ẹni yẹn máa ti mọ̀ pé chairman mo drag anytime. Okay, kí wá lọ sọ pé okay o, chairman, come here, ìyàwó ọ̀rẹ́ o ti gbà ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Comfy, where is the evidence? Kí ni kí n sọ? Kí n kàn máa drag chairman? Ẹni tó wá fún mi, ẹni tó wá sọ fún mi pé Comfy àní ó gba ìyàwó ọ̀rẹ́ ẹ̀ níṣẹ́, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ló lọ dóṣẹ̀, kí n wá máa drag chairman. Chairman, will you like it? Chairman.
Oh, sorry, I was muted. I said you have dragged me without evidence. So mi ò dẹ̀ fi bínú. Mo bínú tẹ́lẹ̀ but mi ò dẹ̀ bínú.
No, ní I don't I have my reason, but if I drag you, I have my reason.
Ta nìyẹn? African TV. African TV, please. Yeah.
That's not what I'm talking about right now. Mo ní pé if somebody should come and say, hey, Lágbájá o, if I drag you, it is by the word of your mouth lèmi fi ń drag you. Ṣé you understand? Now somebody should just come and say, chairman, kó pa irọ́ mọ́ chairman pé nǹkan báyìí ni chairman sọ, because I don't just call you out if not by maybe it was what you said something on one platform or and you said something on another platform.
African Okay. Okay.
It is the word of your mouth lèmi máa fi ń call somebody out.
Okay.
I don't just, èmi ò kí ń fabricate fallacy. Okay, for somebody now to come and fabricate fallacy to me, kó wá sọ pé nǹkan báyìí báyìí ni chairman ṣe, tí chairman ò dẹ̀ ṣe, tí mi ò dẹ̀ béèrè evidence, how will you feel?
Ah, you must collect evidence before you can do such a thing now. Because if you don't have evidence, I'm not sure you are going to do that because you don't have evidence.
Okay. Oh, oh, A situation where tí Làgàtà tó mọ̀ pé ẹni yìí èèmà àtẹni yìí àjọṣe tẹ́ pé màá tẹni yìí à pé ọ̀sán àtòru làwa méjèèjì, kó wá dé kó wá pa irọ́ fún mi pé kí n call ẹni yẹn out. Ṣé nǹkan gidi ni Làgàtà ṣe yẹn? Ṣé nǹkan gidi ló ṣe yẹn?
That's bad. That's not right.
Oh, that is that is
Good afternoon, everybody. Sorry. Good afternoon.
African TV, African TV, just 1 minute, 1 minute. You will come up, you will speak. I've shared the live to you since just 1 minute. Let Comfy finish. Comfy, have you finished?
So Làgàtà ò ń ṣèyàn gidi sẹ́ẹ̀. Làgàtà tó lọ wọnú account alákàǹtì, bank account, bank details oní bank details tó lọ wọ jáde fún mi. Ṣé èèyàn gidi nìyẹn? And this guy will come outside and pretend, "I don't know what I've done to them. I've not, I'm just a gentle boy on my own. I'm just doing my things on my own. All of them are just hating on me. They don't they I don't know what I've done." Ṣé èèyàn gidi nìyẹn? Let's be sincere.
Yeah, see, you have see the point.
Eh? Ìwọ tó sọ pé o fẹ́ wá kó bá mi ní Germany, o fẹ́ wá kó bá mi ní Germany.
We are we have We have gotten to a level on this J4M now that whatever anybody has done in the past, ní kọ̀rọ̀ ní o, ní gbangba ni o, tí mo dẹ̀ ní evidence ẹ̀ lọ́wọ́, it's time to show the evidence and call the person and show the evidence to the world that this is what you did. So that the whole world can now look at it and say, uh-huh, this is true. Arabu lèmi ò fẹ́, and that is me. Arabu ni mi ò fẹ́. Because you will not be able to separate Arabu from facts. Arabu ni mi ò fẹ́. Tẹ́ni bá ṣe nǹkan báyìí, òun rèé, evidence ẹ̀ rèé. Everybody will see it and will go along with it. But Arabu yẹn kò ní jẹ́ ká wá mọ èwo lóòótọ́, èwo ni irọ́. That is that. I think that is what is spoiling the whole matter.
Ó lára bú bẹ̀, chairman, ìwo lára bú bẹ̀? Ṣé account tí mo gbé jáde, account tí mo gbé jáde tí mo delete, tí tẹ́ pé àwọn èèyàn rí bó ṣe copy account yẹn tó tún sọ̀rọ̀ lórí ní abẹ́, ṣé òun ni irọ́ ni àbí ẹrù àwọn dirty luggage tí wọ́n ń kó síta, àwọn ẹrù tó ti bàjẹ́, tó dọ̀tí tó ń kó síta pé káwọn oní kólẹ̀kódọ̀tí tán wá kán wá kó, tí Arífà lọ yá lóru, tó lọ yá lálẹ́ àbí ìdájí ló lọ yá ni tó lọ gbé
No, I'm saying,
Sorry,
all right.
fún.
Comfy, let me just quickly say, Mr.
TikTok Comfy.
Chairman, Mr.
Let's just Emimo,
Chairman, no, Mr.
Tó send explanation.
I requested African TV to
Chairman, Mr.
Ṣé ìyẹn
Chairman, Mr.
come since. Now he's here.
àbí báwo ni?
Chairman, Mr.
Ẹ jẹ́ ká fún ní few yes,
Chairman, no, Mr. Chairman, let me quickly say something.
Lọ́jọ́ òun àtìyàwó ẹ̀ ṣì wà up till today, kò sí anybody tó ní
Mr. Chairman, let me
DG, I'm with you.
irú.
quickly add to, sorry, Miss Comfy, Mr.
DG, I'm with you.
Chairman, the day that Comfy was posting all this evidence where Lagata sent it to her, Mr. Pierce was in the comment section. "Where did you get all that?" That means it is his own. But he was saying to Comfy, "Where did you get all this? Where did you get all this? You have to post it. You have to post it."
Because Pierce, because Pierce will be very surprised.
Yeah, because it's his own. So how did it get into a third party's hand? The wife's mortgage, the balance, the loan the wife collected. And he just did this to expose Mr. Pierce. He even showed Mr. Pierce is on benefit. You see? Mr. Pierce is on disability benefit.
Which is which is which is which is which is a lie.
Is the wife bankrolling him? Look at the wife's bank accounts. Look at their address.
Thank
Look at the picture of the family, everyone, their address, everything. Why?
Lagata is investigating journalist.
Ọ̀rọ̀ yìí ti sú èmi báyìí o. Ah, African TV, sorry I called you. Wọ́n dẹ̀ pé agbára mi ò lè ká nǹkan tó wà nílẹ̀ yìí. Máa fẹ́ everybody.
Investigating journalist.
Èmi ò ẹ̀mí mi ò fẹ́ ka mọ́. Ẹ la African TV, it's your turn.
Yeah, good afternoon.
Turn you.
Chairman, good afternoon. Lenchi, good afternoon, everybody. What I want to say is it is good to talk about anybody that is doing evil. If you perceive that somebody said something wrong, like you're using the word fabu, if you feel somebody has done anything against anybody, speaking about it would be an awareness and a warning, especially to those who are just joining. There are a lot of people who are just catching the virus J4M, and if they don't know the history, they wouldn't know who to believe or what to believe, because liars are very good in covering their tracks. The issue of Lagata, for me, anybody born on the surface of this earth, born of a woman, if you came out of a woman, not a beast, and you want to pretend that people should not talk about Lagata or you want to support Lagata, then I believe you yourself, you're from a beast. Because if there is no evidence against Lagata, forget the Fabu, forget the bank account and the character assassination that he's done to people. Let's put those in one box. Have you not heard the audio? Have you not heard the audio? Before you speak the letter G good about Lagata, go and listen to that audio. Let me tell you, that audio, they say anti-justice, anti-justice, anti-justice. I have never come to identify or relate to anyone as anti-justice. For me, everybody has their own opinion. Everybody sees from different perspective. But there is one perspective, which is justice for Mohbad. And I can tell you, if I go to my grave today, Lagata is the singular person that I can associate that name, anti-justice, to, simply because his audio is out there trying to cover up what is indefensible. We cannot defend the fact that this boy spoke against the Maisi audio. We cannot defend that fact that his voice, his antecedent, clearly is the mark of the beast of anti-justice. So anybody out there, maybe out of ignorance, or maybe you're one of those that can easily be manipulated with sweet talk and pretentious, ugly baby face. But the rest of us that have seen and felt the uncalled for, unnecessary, uninvited attack of Lagata, you cannot ask us not to speak about him. You can't slap a child and tell the child, don't cry. Lagata is the antichrist, anti-justice, the beast in J4M. It is a period. Done. Now, what would make a human being go dig up another person's bank statement? What would make you go dig up somebody's address? What would make you dig up somebody's wife? What would make you begin to attack people's personal life? All in the name because they came out to fight for a boy that they never knew. Because they came to defend a family they never knew. Is it a crime now to stand for your fellow human being? Is it a crime that Lagata has become the police against people fighting for people? Ask yourself those questions. There are 8 or 7 people here. Imagine me digging up their addresses. Imagine me destroying their employment, sending police to arrest someone, defaming somebody at their job. We say somebody in the comments said African TV will come and curse. Yes, I will curse because shit is shit, doodoo is doodoo, and I call it like it is. If you are speaking against anybody that has been tormented, attacked by Lagata, Something is wrong with you. Something is wrong with you. And if you don't know the facts, don't ganusi. And that goes for everybody. Anybody who's doing evil, who has done wrong, should be called out so that people will know how to approach them. Now, on the other note, 90% of everybody that is old in J4M has done one bad and one good thing. People have been dragged. You have dragged people. Whether you saw your own good, you thought you were doing good, people have dragged you. That's all fine. That has become part of the movement. But what is not yet done is focusing on how to really get Mohbad justice. That is what everybody misses. And I want to say and claim that the Lagatas, those who drag people, they are doing it intentionally to distract those who really want to focus on justice. Because you cannot justify you minding your business. I start digging up your bank account. I start digging up your wife. I start putting lies on you. I must have a very bad intention. And that intention can only be to derail, distract from justice from Mohbad. Thank you for inviting me, Chairman, and thank you, Lenchi.
Yeah, African TV.
I'm still listening. Thank you.
African TV, thank you so much. Thank you. So African TV, what I can say to that is this: my engagement with Lagata this morning is as a result of the fallout from Super Vibes platform 2 days ago, where Lenchi and Lagata were, and myself, and we were really drilling into all of these issues. And we spoke to the length that we hope that there will be resolution that day. Pé okay, àwọn méjèèjì ti jọ sọ tinú wọn síta, and we expect that pé okay, ẹ jẹ́ kó tán síbẹ̀ lórí same platform. So that is the this is this call this morning is a follow-up personally to Lenchi, and I did the same thing personally to Lagata yesterday. Okay, African TV, you know, you and I and Lenchi, we've been on a call before to speak on a matter. So it is in that light that I said, okay, at least I know Lenchi a bit. We've interacted well, nice guy, cool guy. Okay, so that is just why I'm now like, okay, can we just let this matter go? But as it is, it seems it's deeper than tèmi gan ti rí pé ó dẹ̀ pé agbára mi ò ní lè ká gbogbo nǹkan tó wà lẹ́yìn. But by and large, gbogbo wa láti ṣẹ́ra wa lálẹ́ ti tutọ́ síra wa lójú lórí J4M. Everybody, èmi ò kí ń jàjà díjú láti já oṣù kan, oṣù méjì, tára mi bá ti wálẹ̀, mo ti let go.
Chairman, chairman, èmi kò sẹ́ni tó jà. Ẹ gbọ́ eléyìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí. Ṣé níbi gbogbo kíní ẹ kò gbọ́ eléyìí? Èmi kọ́ mo ní eléyìí o, but ẹ máa gbọ́.
I do camera down with one woman like this, like this. I measure, I do like this, like this, and the woman sef na woman wey get husband for house like this, like this, and so so thing come turn happen. Say, ah, I been wan drag am before, but I get one woman wey be say, ah, that woman, anything wey she tell me, I no fit look that woman face. The woman come talk say, ah, omo, this thing no be so, make I ask Lagata. I enter Lagata bus, I ask am, he say, ah, Pizu, nothing like that, kò sí nǹkan kan, ah, nothing, you no do anything like that.
Again?
I come tell Arike like that. Arike now tell me say, ah, even Omo Success said she wants to drag Lagata.
Yóò fún lówó ni. Fún lówó báyìí, láyé ẹ̀ wá bàjẹ́.
I was like, drag Lagata. I was like, drag Lagata.
Ó yẹ fọmọ success lówó bá láyé ẹ̀ kó wá bàjẹ́.
Okay, oya, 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 bro, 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 bro.
Wọ́n fún yàn lówó táyé ẹ̀ fi bàjẹ́. Ọmọ òfò,
Oya, jẹ́ kí n tún gbé ẹ débẹ̀, jẹ́ kí n tún gbé ẹ débẹ̀.
ọmọ òfò, jálajàla,
Yes, one of the caucus wey be say we dey talk, he come tell me say, Omo Success talk tell am say Lagata gift Omo Success 50,000.
jálajàla bí èpè.
Say he tell Omo Success say, ah, thank you, na you dey defend me everywhere. Omo, I was like, wow.
Ok, ìyẹn tún kún bẹ́ẹ̀ o, ẹ ní sùúrù o. Ṣé mi mò ń ṣe lè?
Is that not Pizumo voice?
So
Ah, ó Lenchi, ẹ wò, ẹ jẹ́ ká ó ti sú èmi, ó ti sú mi, ah, ó tiẹ̀ ti sú èmi báyìí, ẹ jẹ́ n filẹ̀, ẹ wò.
no, chairman, a sọ ogun yẹn mọ́.
I'm tired.
So tí máa ń sọ fún yín pé èmi ò.
Lenchi, please, I have a question for Chairman. Chairman, I have a question for you.
I don tire now, Nesele, abeg. No ask me question for I don tire.
Chairman, I have a question for you. Gbogbo wa là ń pariwo pé VDM VDM ó ń ṣiṣẹ́ dáadáa, everybody níṣẹ́ tó ń ṣe tó ń wù.
Which is question?
I say it to you that you obstructed justice for Mohbad by advertising GoFundMe as at 8 weeks.
Tẹ́lẹ̀, we are Tẹ́lẹ̀, máa fọ́ etí, máa fọ́ etí ẹ̀ o.
Nígbà tí Brekete ní kí everybody dúró fún 11 weeks.
Tẹ́lẹ̀, máa fọ́ etí ẹ̀ o. Stop this now. Ah, má jẹ́ kí n bẹ́ẹ̀ jà o.
Chairman, ẹ defend ẹ má defend anybody.
Tẹ́lẹ̀, no, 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 no. Tẹ́lẹ̀, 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 èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ yìí once and let it stop. Má bí mi mọ́. Don't even go there again. Má dẹ̀ ń bẹ́ẹ̀ jà.
Ah.
Chairman, báwo lẹ ṣe máa ní kí n má bí yín mọ́? Báwo lẹ ṣe máa ní kí n má bí yín mọ́?
Màá fọ́ etí ẹ o. Màá fọ́ etí ẹ látòrí fóònù mi o.
There's a motive behind it.
Màá fọ́ etí ẹ látòrí
Tẹ̀lé ó ti tó, tẹ̀lé ó
Èmi àti yín ti ń jà
fóònù mi o.
ti tó, tẹ̀lé ó ti tó, tẹ̀lé ó ti tó.
nìyẹn for justice.
Màá fọ́ etí ẹ látòrí fóònù mi o. Etí ẹ máa di sí mi lọ́wọ́ o. Mo ní kó má sọ̀rọ̀ nípa yẹn mọ́. Ah,
Ṣé bá àwọn ọba lọ́la ló ń sọ̀rọ̀ yẹn?
má jẹ́ kí n bẹ́ẹ̀ jà o. Ah, èmi àti ẹ láàrin ara wa, nǹkan tó ń sọ yé mi láàrin àtà bọ̀tẹ́lómi bá gbọ́ sí tọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ń sìn orúkọ mi lọ́tọ̀ wa.
Chairman,
Mi ò like ẹ o, mi ò like ẹ o.
so chairman, ṣé ti rí bó ṣe rí báyìí nísìn? Ṣé ti rí?
Wo 90 jẹ́ lọ mú gàrí sí èyí tó ń ṣe mí báyìí. Ó dàbọ̀, ẹ ṣe. Ẹ bá dẹ̀ para ẹ bá dẹ̀ para yín, ẹ bá dẹ̀ para yín lórí movement, ìran yín ni mo jẹ́ ọmọ wò. Ó dàbọ̀.
Let me also state that when you are talking about people have dragged each other, people that have been dragged, then people have dragged, it is quite different from what Lagata is doing. Apart from the fact that Lagata will sell your information out to people to drag you online, Lagata will also go after you physically. That has gone beyond just dragging. It has become personal vendetta. When somebody has left social media,
Honestly, if that happen really life, real life, to go to that extent, ah no, this is not that is not that is too much.
That's what he's doing. That's what he's doing. It's gone beyond. It's gone beyond that.
Okay,
Tó bá sì jẹ́ orí social media ìlàjọ pariwo léra wa, ìyẹn sì dáná ká pariwo léra wa kó ṣe nǹkan tó ní ṣe fún mi.
Yes, now thank you
But when it now comes to your job, your
Chairman, chairman.
Lenji, Lenji, since TikTok Comfy has been calling people out, do you understand?
immigration, your traveling, ẹ wo.
Put their pictures, has been calling people out. Have you ever heard that I went into inboxes of people looking for addresses of people, looking for their place of work, sending people to stalk people around? Have you ever heard it like that?
What do you what do what do you want to do with place of work? What do you want to do with that?
God bless you. That's the question you should be asking Lagata.
Ẹ wo.
That bastard. That's the question you should be asking that devil. It's the question that you should go and be asking him. That's why people should not just join into a battle that you don't know its origin. That's the problem. When you see a water, you don't know how deep that water is. It will be difficult for you to navigate such a water because you might think it's so peripheral and then it will be deep. And that's the situation of things. People that go around pleading for Lagata, they don't know about the shit that boy has done. If you do, you will not fight for him. Thank you.
Okay, Lagata, I know you are listening. I'm not.
Came and she was saying negative things about Omo Success. Is that how dumb you are?
Eh?
Is that how dumb you are?
Ah,
Kí ló tẹ̀ kí n jókòó kẹ́kì ń ro nǹkan?
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ má tí mute mi o, ẹ ní sùúrù o.
Wọ́n sọ pé yóò nídìí ẹ̀, bọ́n sọ pé wọ́n ṣe favour fún yàn, but why scamming people?
Okay, are you playing a recording?
Ẹ jẹ́ kó play, ẹ jẹ́ kó play.
Onílé ẹ lọ́gbọ́n lórí, mo sorry o.
Àǹtí mi, ẹ̀ kì í sọ̀rọ̀ débi tó yẹ kẹ́ sọ̀rọ̀ dé gan ẹ̀yin gan.
Ẹ má bínú, mo kàn ní ti nǹkan ra pẹ́lẹ́gbẹ̀ẹ́ mi.
Bó la tún já sí ìbáyìí nítorí Ọlọ́run?
The same person tí wọ́n pè ní dalẹ́rú dalẹ́rú kó fẹ́ wá da iyọ̀ sí gàrí kinní kan kinní kan, that same person ló yẹ kó mọ̀ wípé ọmọ sọ́yẹ̀sì wà nínú prison o. That same person.
Is that how stupid you are?
Nígbà tó nílé ti jáde wípé òun ra ilá mẹ́rin ní 2000 ẹ̀ ti.
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Ó yá, ṣe máa jẹ́ ká gbọ́ báyìí.
Mike máa lọ, ó yá, à ń gbọ́.
Golden Seal, Golden Seal, live ọjọ́ yẹn wá important jàre. Ó yẹ ẹja máa gbọ́ lọ.
Not enough for her. So ó message mi náà pé bí a kí a bá Sister Bukky sọ̀rọ̀ whatsoever. Okay, so $3,500 gangan ní owó tí tó need sí. 8,000 lọ charge wọn. Mi ò wá tí mo ẹ̀ kó.
Ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́ o.
Protection, ẹ káàsán, ẹ mute, ẹ mute. God protection. So, okay, so $3,500 ní wọ́n charge wọn ló kù. So ó sọ fún mi pé òun ti receive owó yẹn, ó send receipt mi náà.
Ẹ mute. God protection, ẹ mute.
Ah, Lagata, sọ̀rọ̀. Ah, sọ̀rọ̀, má dà.
All right, Lagata. Thank you for that update, sir. Yes, sir. Ẹ rí i pé ọmọ Success ò ní ìdí tó yẹn, kò ṣe kinní kan tó yẹn, kò ṣe gbá kan tó yẹn. Ẹni tó dé
Ẹ pé àwọn people yìí wọ́n daft, wọ́n máa dáwó kú ní ajé.
Tún dìde fúnra lọ́wọ́ wọn kì í kí aláṣẹ kókó iṣẹ́.
Ẹ ti rí after ₦2 million, ó sọ pé owó tó.
Come, is this a live you are playing or a recorded?
I don't know how I think I heard my coffee saying that.
Let us know now.
Chairman, ẹ ní sùúrù náà, àwọn tẹ́jọ́ wà lórí platform, ẹ ní sùúrù chairman, àwọn tẹ́jọ́ wà lórí platform yẹn láàárọ̀ yìí, tẹ́jọ́ ń gbìjà Làgàtà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́ àtẹnu wọn nǹkan tó sọ from the horse's mouth.
Is it a live?
Mo á máa wá béèrè lọ́wọ́ yín bóyá nǹkan tó ń sọ ní January, why tí wọ́n ṣe wá padà change ẹ̀ ní November, tó fi wá di pé same people yẹn náà wá ń padà gbèjà Làgàtà nísìn, nígbà tí wọ́n jọ mọ̀ pé Làgàtà jọ jalè ni, Làgàtà jọ gba justice for Mohbad jẹ́ ni.
Ẹ wò ó, ẹ wò ó, ó ti sú èmi fún yín, ẹ máa yanjú ẹ̀.
Wọ́n jọ wà lórí platform yẹn, tọ́jọ́ ń sọ̀rọ̀, tọ́jọ́ accuse Làgàtà fúnra lára wọn ni. Ṣé chameleon ní ká pè wọ́n ni, àbí kí n sọ pé lórí burúkú ni wọ́n? Why tèmi ò tí ì change nǹkan tá a jọ sọ látìgbà yẹn? Why tèmi ò tí ì change ẹ̀ ní as at today? But àwọn ti change. Ṣé wọ́n kàn ṣọ́ fẹ́ sọ fún mi pé àwọn ti dáríjì Làgàtà ni, àbí pẹ̀lú gbogbo owó tó jí? Ẹ máa gbọ́n bíbí báyìí, Perry fẹnu ara ẹ̀ sọ wípé òun mọ̀ pé Làgàtà jí 16 million nínú àkáǹtì bàbá.
Success ṣe ó ń gba owó lórí TikTok, lórí Justice for Mohbad. Ọmọ ọlọ́mọ tẹ fi ń pawó, Ọlọ́run máa ṣèdájọ́ fún yín.
Gbogbo ẹ̀mí ìbá play fún yín kẹ́ ẹ̀ bá gbọ́ sétí ara yín.
Ó ń gba owó lórí TikTok
Ṣe ti gbọ́?
lórí Justice for Mohbad. Ó wá fìyẹn, ó fi sọ pé àwọn tó rescue àwọn gbó.
Gbogbo kìíní gan ó.
Ẹ máa gbọ́ o.
Hello ma.
Àwọn tó wá rescue yín, èló náà gbà lọ́wọ́ yín?
Wọn ò gba ₦1 lọ́wọ́ wa.
Èló náà fún yín?
Wọn ò gba ₦1 lọ́wọ́.
Èló náà fún yín?
Wọ́n fún wa ní $100.
Now, ìjẹ́ wọ́n béèrè ìgbà tí ó ní wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣe lówó ticket tó sọ fún mi, ìjẹ́ wọ́n padà wá bí yín mọ́?
Wọn ò béèrè kankan lọ́wọ́ wa o.
Ìjẹ́ wọ́n ẹ̀jẹ̀ sọkọ́ bọ̀ tó fi gbé yín wá sẹ́kọ̀ọ́
Kódà wọ́n tún promise wa pé tá a bá ti dé Nàìjíríà pé àwọn ọ́fíìsì àwọn.
ní Nàìjíríà?
Má?
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
So wọ́n tún promise wa gan pé tá a bá ti dé Nàìjíríà pé àwọn company, àwọn ọ́fíìsì àwọn, pé wọ́n máa fún wa lówó tá a máa fi ṣe business.
Wọ́n máa assist yín. Tútù sọ kó o fìbúra sí, ìjẹ́ wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ yín?
Wọn ò gba owó kankan lọ́wọ́ wa mọ́.
Now, mò ń gbọ́ fìtìfìtì pé ọmọ Success, wọ́n ló ti gba owó lọ́wọ́ àwọn èèyàn kan, wọ́n ló wá ń sọ pé àwọn tó wá gbé
Nísìnyí ọmọ success yẹn wọ́n ṣe justice.
Justice for Mohbad.
Justice yẹn wà òkè. Nísìnyí wọ́n ṣe justice for Mohbad ní orí TikTok. And wọ́n fi opportunity yẹn fi gba owó ní orí platform tí wọ́n ṣe ní last month.
Kí lẹ̀ ń play yìí lẹ́yìn? Àǹtí, kí lẹ̀ ló ń play yìí lẹ́yìn?
No, wọ́n wá fi opportunity yẹn gba owó lórí platform kan. Ibi tí mò ń lọ òun nìyẹn. Ṣé nígbà tí ọ̀rọ̀ yìí jáde tó ní $8,000 ni wọ́n need, láti jẹ́ kó yé wọn pé 4,000 ni wọ́n need. But TNT, ìgbà tí mo message TNT, tí gbogbo abẹ́ sì máa go through, ẹ mọ̀ pé táwọn bá ti rí nǹkan kan, a máa message ni.
Tí kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Làgàtà ní $8,000 ló ní.
No, TNT kan ló sọ pé $8,000. Ìgbà tí mo wá gbọ́ $8,000 yẹn, lèmi wá ganu sí pé ah, ó mà ṣe o, ah, ọmọ Success, èmi náà fẹ́ involve kí n lè help ọmọ yẹn. Ìgbà tó ń dá owó yẹn, ẹ lọ wo bank statement yín o. Ìgbà tó ń dá owó yẹn tí mo tún gbọ́ pé 8,000, 4,000, ibi tí mo ti wá wọ̀ pé okay, TNT wọ́n ní pé you are involved in taking ọmọ Success, Adéjùmọ̀ àti lady yìí Khadija, you are involved in taking them to Nigeria. Ṣé ìwọ ló ní kó dáwó ní orí TikTok? Ó ní òun fi gbogbo ilé ayé òun búra, àti eyín tó wà lẹ́nu òun, òun fi búra, tó wáyé pé lóòótọ́ ni òun sọ pé kó dáwó lórí TikTok. Kò sẹ́ni tó gbowó lọ́wọ́ wọn o. Ara as in fake ni nǹkan tó plan lórí TikTok. Èmi ò ní sọ o, but I will just keep it pé ọjọ́ tọ́rọ̀ ìbá máa wáyé kẹ́lẹ́ mú.
Ó yá, yẹ wá ní sùúrù náà, yẹ wá gbọ́ nǹkan tí Làgàtà sọ.
Èmi ò mọ̀ pa dídò o, ṣùgbọ́n òun ló
Travel náà ẹ ṣe
Èmi
introduce as agent.
èmi mọ̀ ń pa ẹ̀.
Ẹ ní sùúrù, Làgàtà ló introduce ẹ̀.
irú ẹ̀sán Ọlọ́run àdúró tì í.
Lè sọ̀rọ̀ mọ̀ ń pa ẹ̀.
Irú ẹ̀sán Ọlọ́run àdúró tì í.
Ẹ máa play ẹ lọ, ẹ máa play nǹkan tẹ́ ń play lọ.
Ok, so TNT jẹ́ kó yé wa ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ní TikTok live wọn ṣó ti yé ẹnì wọ́n lè tún máa lódì kan gbé ẹrù pé ìtorí pé bóyá.
Ẹ dúró, ẹ jẹ́ n tún play.
Success ṣe ó ń gba owó lórí TikTok lórí Justice for Mohbad. Ọmọ ọlọ́mọ tẹ fi ń pawó, Ọlọ́run máa ṣèdájọ́ fún yín.
Àmì.
Ó ń gba owó lórí TikTok lórí Justice for Mohbad. Ó wá fìyẹn, ó fi sọ pé àwọn tó rescue àwọn gbó.
Gbogbo kìíní gan ó.
Hello ma.
Àwọn tó wá rescue yín, èló náà gbà lọ́wọ́ yín?
Wọn ò gba ₦1 lọ́wọ́ wa.
Èló náà fún yín?
Wọn ò gba ₦1 lọ́wọ́.
Èló náà fún yín?
Wọ́n fún wa ní $100.
Now.
$100. Wọ́n dẹ̀ promise wọn pé tó bá ti dé Nàìjíríà, flight was free, ọ̀fẹ́ ní flight, ọ̀fẹ́ ní flight, ọ̀fẹ́ ní flight, ọ̀fẹ́ ní flight.
Ẹyà ẹyẹ máa gbọ́ nǹkan tó sọ o.
Ọkọ̀ múlẹ̀ ń gbà yẹn kò lọ pé so àwọn lè ti try láti ní pé kí wọ́n wá ṣe lórí platform yìí, so I don't know how true that is, but
Ríyàn kankan o, no, mi ò ríyàn kankan. Owó tá a gbà báyìí fún ọmọ Success nígbà tó
Èmi ò ríyàn kankan o, àwọn fans mi ní o.
Ó ti copy mi ní receipt as well lára tí mo ṣe dúpẹ́ lọ́wọ́ yín nígbà tí mo wọlé yẹn.
Ṣé ti rí wáì tó jẹ́ pé Làgàtà ló wá ń dúpẹ́? Ṣé wọ́n ló
Ló ń dúpẹ́ o.
Àní wọ́n ń dóra wọn, Làgàtà àti ọmọ Success.
Nígbà tó yẹ pé ọwọ́ Làgàtà lówó bọ́ sí, báwo ni ò ṣe ní dúpẹ́? Ọwọ́ Làgàtà lówó bọ́ sí náà.
Ọwọ́ ẹ̀ ló bọ́ sí, ọwọ́ ẹ̀ ní $8,000 tá a bá ṣe sí náírà, ₦15 million ló jẹ́ sí náírà. Ọwọ́ Làgàtà dẹ̀ ló bọ́ sí. Ọmọ Success ò tí ì jáde rárá, kò tí ì sí àti mọ ibi tọmọ Success wá ṣì ń wà. Owó dẹ̀ ti wọlé sọ́wọ́ Làgàtà.
Làgàtà ti náwó jẹ.
Success wọn ó ń ṣe kámẹ́rà down ọlọ́.
Àwọn tó dáwó náà.
Èmi ò mọ̀ pa dídò, ṣùgbọ́n òun ló introduce as agent.
Ṣẹ gbọ́, Perry ní Làgàtà ló introduce agent tọ́jọ́ máa ṣe owó $8,000 yẹn. Ṣé nǹkan Perry nìyẹn o, kò ń ṣèmi o. Òun ṣe chairman ẹ̀yìn àti Perry, gbogbo yín jọ wà lórí platform yẹn lénìí. Kí ló change?
Èmi mọ̀ ń pa ẹ̀.
Irú ẹ̀sán Ọlọ́run àdúró tì í.
Ọ̀rọ̀ agent afẹ́lọ́dún yẹn.
See, Aduke, Aduke, please, I want everybody to know.
Ẹ máa ẹni sùúrù, One minute, ẹ gbọ́ Ẹ gbọ́ from ẹ má kánjú, ẹ wọn bíbẹ̀ yẹn má
Hold on, hold on, Aduke, hold on. One minute. Oh, one minute. One minute. One minute. One minute. One minute.
Láti kò ní sún yín lórí òkè bàbá wọn gbọ́nà.
Ẹ ní sùúrù.
One minute.
Kò ní sún yín ẹ̀ẹ́dẹ̀ rẹ́rìn àbí òun dẹ̀dẹ̀ wá fúnra báyìí bá láti máa bá yín jà.
No. Lagata kò easy, kò easy.
I know, but ibi tó bá fi àgbà sínú la máa bá gbà.
Kò easy kí wọ́n máa ṣe rere báyìí.
Àgbáyà.
Kí àwọn èèyàn kan tí wọ́n wà lẹ́yìn tó pera wọn ní part of us wọ́n dẹ̀ tún máa.
Tó bá ti pè lórí ẹbí Àwọn ẹni tẹ́yàn bá nájà lèèyàn máa bá nájà, ẹ̀yin wá rí wọjà. Olórí ẹbí is will always be olórí ẹbí. Ṣé olórí ẹbí ní wò lẹ rí?
Lagata o, Lagata.
Tí tí olórí olórí ẹbí wò lẹ rí nílé kan ẹ tí ń gbóyún nílé kílẹ̀ sọ bàbá bùkátà, olórí ẹbí bàbá bùkátà yìí.
Ṣe máa ń gbọ́ advert kan Ṣe máa ń gbọ́
Ọlọ́run á fún wa àtọ̀dá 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 ọkọ̀ tuntun.
advert máa ń sọ wípé ọ̀gbẹ́ni Lagata ti dàgbòrò rú.
Chairman, ohun yín nìyẹn o. Kí ló ń change tẹ́ ń change ohun sìn? Ṣe bẹ́yìn lẹ máa ṣe Làgàtà ti dàgbòrò rú?
Dúró ná.
Làgàtà yín tó dàgbòrò rú ńgbà yẹn, kí ló wá dé tẹ wá dé ó wá dẹ̀yìn lẹ tí wọ́n padà ń change ẹ̀? Ṣé kò dàgbòrò rú mọ́ ni, chairman? Kí ló dé tẹnu yín ti ń pé 50 báyìí?
Aduke, listen. Aduke, Aduke, okay. Aduke, listen, listen. I want everybody to listen on this now, on this J4M, okay? A man misquote me, and I'm tired of explaining myself, and that's why I will never respond to what anybody says anymore.
Tẹ ṣe máa ń sọ wípé Làgàtà ti dàgbòrò rú, Làgàtà ti bàlújẹ́, Làgàtà ti kí ló dé tẹ ṣe máa ń sọ bẹ́ẹ̀?
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Kí lẹ rí ńgbà yẹn tẹ fi máa ń ṣe bẹ́ẹ̀?
Lè ṣe sùúrù, ṣe sùúrù. I remember nǹkan tó ń sọ yìí. A fi ń ṣe kí la fi ń ṣe ń jọ ìnáwó dẹ̀ bá àárín nǹkan sọ máa kàn fi ń ṣe àtàmọ́ àtagbà nǹkan tó bá ń lọ lórí social media. That does not mean I have a depth knowledge of all of these issues.
Ẹ̀yin you don't have depth knowledge with Lagata, but ẹ lè create Lagata ti dàgbòrò rú. Ó yẹ ká kó panṣẹ́kẹ̀ sí i lọ́wọ́ báyìí. Ká dẹ̀ ra mú ẹ lè jókòó.
Àpọ̀ táwọn sọ̀rọ̀ yẹn jẹ́ pé ah kan ẹ̀ kíní kan ti fọ́gbà yọ̀gá.
You should not get yourself involved in that. Ẹ mọ̀ pé ẹ ní nǹkan kan against ẹ.
Listen, Àdùkẹ́, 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 ọmọ ọmọ mi ni ẹ́, ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹ wá ń sọ pé Lagata ti dà ẹ̀yin lẹ create tó nìyẹn o.
From what I'm hearing, it seems the less I know, in fact, maybe I only know 10%. Mo dẹ̀ rí pé nǹkan tágbára mi ò ká ni. Please let it go. A sọ̀rọ̀ lórí super vibe ló jẹ́ kí n wà much interested like this, but now it seems it's beyond what I can even imagine. So at this point, àgbàlagbà làwọn méjèèjì, nǹkan tó bá wo oníkàlùkù kan ṣe. Me, I am not always deep in narration. Mi ń tójú bọlé, máa tọ́ ẹnu bọlẹ̀ kókókókókókó. Nítorí tó bá wà lórí surface.
Chairman, ẹ má preach Lagata. Tá bá ti tó bá ti sọ̀rọ̀ Lagata, ẹ kúrò bẹ́ẹ̀.
I'm not preaching Lagata. I am not preaching. Listen, Aduke, I am not preaching Lagata.
Da anybody ní da anybody tó bá ti ní ẹ fi Lagata sílẹ̀ o tí ẹ dẹ̀ tí mo dẹ̀ mọ̀ nǹkan tí Lagata ti ṣe ní jẹ́ ẹ work out tó bá ti sọ̀rọ̀ Lagata, dandan ní kẹ́ wà involve, kẹ́ dúró ń bẹ̀ ni.
Hold on. No, Aduke, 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 I am not preaching Lagata.
I am not painting Lagata. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la wà lórí Super Vibe. Lẹ́ńtì náà wà ń bẹ̀.
Kò ń ṣe super vibes, we are talking about live tẹ wà lẹ́nìí tí mo rí bẹ́ẹ̀ ṣe romantic ara yín bí ẹni wípé mo rí I was on that live stream with my fake account.
Lagata wà ń bẹ̀. Lénìí. Wait, wait, life wo ló wà lénìí?
Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́.
Wait, wait, life wo ló wà lénìí? Today Sunday. What life was that?
Chairman, ẹ jẹ́ ká move on, ẹ jẹ́ ká move ẹ má But ẹ kò mi ì tí ì rí aláyẹ ẹni tó lè sọ fún mi pé kí n dákẹ́ lórí ọ̀rọ̀ Làgàtà.
No, no, Aduke. No. What life?
Mi ì tí ì rí.
Wait, Aduke, I am not Aduke.
Kẹ́ ẹ lọ recruit ara yín, kẹ́ ẹ pé millions, kẹ́ ẹ máa ṣàn bí èèrà, ikú máa gba gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí tó máa bẹ́ orí yín sọnù.
Aduke,
Ọmọ wọn máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ní bọ́bọ̀ bàbá Mohbad. Wọ́n ṣe pa ọmọ bàbá Mohbad.
Aduke, mi fẹ́ Aduke, listen, Arabo ẹ̀ Arabo lè mi fẹ́.
Ẹ mi ì fẹ́ rojọ́ kankan fún yín, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀ ẹ mọ̀ orí platform tẹ wà lẹ́nu.
You said today, you said today, what life today?
Ẹ mọ̀, ẹ má worry, ẹ má worry, mi lè má explain. Ṣẹ́yìn ò mọ̀ nǹkan tẹ lọ sọ́nbi tẹ wà lẹ́rù bí mi rí live tẹ wà lẹ́nu ni. Tẹ́yìn àti Làgàtà ti jọ ń sọ̀rọ̀, ibo lẹ́yìn àti Làgàtà ti jọ ń sọ̀rọ̀ lẹ́nu?
Lẹ́nìí.
Kó sórí Super Vibes o. Gbogbo nǹkan tẹ sọ pátápátá ni mo record tí mo gbọ́. Ẹ má worry.
Wait, can you show that life and show me that lẹ́nìí?
Tẹ́ ẹ bá ti wà lára àwọn ẹni tó sọ wípé kí wọ́n fi Làgàtà sílẹ̀ ládùúrú bó ṣe obstruct justice, Ọlọ́run máa obstruct ayé gbogbo àwọn ẹni tó bá sọ bẹ́ẹ̀ ni. Ẹ má dá sí i.
Mr.
Okay, bóyá èní, bóyá àná ni lọ́dọ̀ tiẹ̀.
Sorry, Aduke, I want to say quickly. Sorry, I want to say quickly, Mr. Chairman, Mr.
No, hold on, Didi, hold on.
Chairman, when the management group, no, when the management group was set up, one of the things you said was like you're a forensic expert. So there shouldn't be anything like, oh, this is too much information for me. I want to back out. No, that is a cop out. You can't back out from information if you have a background in forensics.
Gbé mọ́ra ni wọ́n ń ṣe, gbé mọ́ra ni chairman ń ṣe, gbé mọ́ra ni. Ah.
No, listen, listen. Gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ lénìí, it's a lot that only these two people can resolve.
Ẹ má máa tó a lot sí wa lára, kò lot kankan. Gbogbo nǹkan tẹ́ mọ̀ ni ẹ ti máa ń gbọ́, ẹ ti máa ń gbọ́.
Don't say,
Ẹ má máa gbé mọ́ra bẹ́ẹ̀ ni pé kinní yẹn ó ti
Keep taking it. You're a professional.
don't say,
Keep taking it
òfò ní tí
don't say,
in.
yín ẹ bọ́lẹ̀ mi.
listen, don't say, Aduke, don't say nǹkan tí mo mọ̀ ni. You always think
Ẹ bá fẹ́ lọ join Làgàtà, tẹ́ bá fẹ́ lọ wà pẹ̀lú àní kẹ́ join recruitment ẹ, kẹjọ wà, kẹjọ wá jọ gbé pé papọ̀, kò yọ anybody sílẹ̀. Àjọ align mọ́ nìyẹn, kájọ gbéra wa ṣépè lókù. Tó bá ti jẹ́ pé ẹ fẹ́ máa gùn ní páńpẹ́ Làgàtà, ẹ fẹ́ máa roko sábẹ́ Làgàtà, ó yá, ẹ jẹ́ kájọ tẹsẹ̀ bọ́lé kan náà.
it's all right. Mi ò gbèjà Aduke, Aduke, màá change ẹ̀ fún ẹ o. Aduke, màá change ẹ̀ fún ẹ o. Mi ò gbèjà anybody. Mi ò gbèjà anybody. I only see us as same team. Tó bá dẹ̀ di pé à ń ṣe same team, kó ní kálukú ṣe nǹkan tó bá wọn.
Ṣé ń dájọ́ ní láìpẹ́ fíìmù tẹ wà láàárọ̀ yìí náà, tẹ́ ẹ̀ ń dá àwọn pàtì bíbá ẹlẹ́bi à kò dá nǹkan tó wá ṣe yẹn, kò yẹ.
Fine. Ẹ life ta ló pé?
Mo gbọ́ngbà tẹ́ ẹ̀ ń sọ láàárọ̀ yìí pé kò yẹ kí Lẹ́ńchì ṣe báyẹn, nǹkan tí Lẹ́ńchì ṣe lé nìyẹn à gbogbo nǹkan tí Lẹ́ńchì ṣe lọ́jọ́ yẹn níjọ́ tá ṣe live tá ṣe lórí Lẹ́ńchì plan, mo gbọ́.
Pé after, yes, what I mean, what I meant was after Super Vibe.
I heard it with my voice. Ẹ má bá mi jiyàn. Mo gbọ́ tẹ́ ẹ̀ ń sọ wípé mi ì lá nǹkan tí Lẹ́ńchì ṣe yẹn ó ti pọ̀ jù, kò tiẹ̀ bára wọn mu rárá rárá.
Hold on. Listen, I said after Super Vibe or after nǹkan tá a ti sọ lórí Super Vibe, kò yẹ kí.
Chairman, chairman, because I am ṣẹ́gi tá a bá disagree fúnra wa mi nítorí wípé bóyá pé mo wà àbí pé kíní kan, I will let you know.
It's okay.
Chairman, mo gbọ́ nǹkan tẹ́ sọ láàárọ̀ lọ́dọ̀ fi mi Làgàtà wà bẹ́ẹ̀, gbogbo yín wà bẹ́ẹ̀. I heard what you said and that was when I know that yes, wọ́n ti wá recruit yín mọ́ Làgàtà and you cannot be trusted again.
Àná nìyẹn, kì í ṣàárọ̀ yìí. Àná nìyẹn, that was yesterday, not today.
Anybody tó bá ti ń rìn ní pègbè Làgàtà, ó ti di condemn damage nìyẹn.
Listen, listen, Aduke,
Mo dẹ̀ máa wà lára àwọn ẹni tó máa damage gbogbo ẹ̀ papọ̀, kò sí wàhálà.
Aduke, that was yesterday, not today. That was yesterday.
Alẹ́ mọ́júmọ́ òru ẹ̀ sí lọ́dọ̀ fún mi.
Aduke, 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 jọ, Aduke, jẹ́ mo fẹ́ bèrè question lọ́wọ́ chairman. Aduke, hold on. Chairman, do you see that Lagata has done a lot of evil in J4M? Yes or no?
With all this one I'm hearing about immigration, police, sending people bank account and stuff like that, I think this is too much. This is terribly, this is
Ṣé kí n
Hey, chairman, chairman,
terribly
share WhatsApp chat sí yín?
chairman, forget, chairman, too much is not the answer.
Tẹ bá mọye details èèyàn tí Làgàtà ti send sí nílé ayé, kò ń ṣe èèyàn tẹ́ ẹ sọ.
Aduke, calm down, jẹ́ n bá wọn sọ̀rọ̀. Aduke, jẹ́ n bá chairman sọ̀rọ̀. Fún mi 2 minutes, jọ. Aduke, jọ, just 2 minutes. Chairman, I'm going to ask you again. One thing you must learn, language, this is too much. This is this. You're making it sound like you're new and you've not been around or you've not heard these complaints and issues before. Don't put yourself in that jam. I'm asking you again. Do you feel, yes?
African TV. When it comes to immigration, police, people bank account, I'm not privy to it.
No dey chop o. E be like say you find yourself for na phone now you wan sit down. Like person wey get something.
Okay.
Who is this now?
Now, based on what you have heard, based on what you have heard, based on what you have heard so far, do you agree that one anti-justice has been identified without any doubt, based on his action, his words?
Yes. Now, Like I said before.
Are you aware of the my C audio, the my C voice note? Are you aware of that?
Ẹ ti lọ́wọ́ wọn tẹ́lẹ̀, wọ́n ti defend yẹn, ẹ má tún padà sórí ẹ̀ mọ́.
Joseph,
Uh-uh. You can look at the screen, sir.
Joseph.
Sir Chairman, Lenchi, scroll through all those pictures, and this is Mr.
Dídì jù ṣe rò bí chairman mọ gbogbo kinní yìí ni?
Pierce's details.
Dídì jù, ṣe rò bí chairman mọ gbogbo kinní yìí ni?
This is Mr. Pierce's details that was sent to Comfy the blogger.
Ṣé ẹ rò bí chairman mọ gbogbo kí ló tẹ̀ ẹ́ explain fún chairman náà?
Comfy that people are now condemning. Oh, ah, Comfy post,
Ṣe rò bí kò mọ
Àwọn tí a tẹ́lẹ̀
Comfy
gbogbo kinní
wáyé yourself
dragged us. Oh,
yìí ni?
Bible kí
Why are you explaining to chairman?
Aduke, oh, Aduke, jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe jọ nítorí Ọlọ́run, please.
Ẹ má explain. Chairman gaslight yín ni.
Just 2 minutes. Mi ò explain.
Chairman dey gaslight you people. He knows all this stuff.
Ṣé mi wá jọmọdé ni?
Ṣé wọ́n sí lórí platform mi ni?
Aduke, you are not allow me.
láti
He's on my screen here.
Aduke, you are not allow me to get to what I want to get to.
That was November 2024.
wáyé.
Aduke, wait.
Chairman knows all these things.
We know the history.
He's just gaslighting you people, asking you again about all this shit, all this shit.
Aduke, we know the history together. Aduke, calm down. Aduke, calm down, please.
Calm down to the land.
Chairman, brother to brother, brother to brother, I'm asking you, do you agree, based on everything you know now on J4M, do you agree that Lagata is anti-justice and has done a lot of...
no, Mr. African TV, Mr. African TV, give him time to process it.
Yes.
There's no point pinning anyone. Give anyone everyone time to process it,
Yeah,
Ta ni kí wọ́n fún chance?
please.
Chairman ní kán fún chance tó mọ̀.
To process it.
Ṣé kìí ṣòtú ní
Yes, yes.
Ẹ̀yin gan lẹ́ ń da kínní ìlú ẹ fẹ́ kó dáhùn.
2024 tí chairman wà ń bẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí létí wọn lọ́dọ̀ Làgàtà o.
Ẹ̀yin méjì ẹ jẹ́ kó ẹ jọ, please, Aduke, ẹ jẹ́ kó dáhùn.
African TV, African TV, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, ẹ má African TV, ẹ mọ̀ nǹkan tí mi ṣe nígbà, ẹ mọ̀ nǹkan tí mi ṣe nígbà ni wípé chairman African TV, ẹ ní sùúrù, wọ́n máa dá yín lóhùn.
Ẹ jẹ́ kó dáhùn. He's a grown man. No, ìwọ ní sùúrù, ìwọ ní sùúrù. Jẹ́ kó dáhùn, jẹ́ kó dáhùn. Oh God.
Ẹ mọ̀ nǹkan tí mi ṣe nígbà. It was on my platform the day we will actually say a lot, giving, playing a lot of evidence about Lagata. That was the day chairman created the song Lagata ti Dàlúrú. It was on my fucking live streaming.
That Where was that?
It was there. He knows all these things. So he should not be pretending.
Where was that? Where was that?
He should not be gaslighting.
Aduke?
We don't need to explain anything to him.
Aduke, hey, Aduke, don't let me use an F word.
If you want to be recruited by Lagata, let him be recruited.
Listen,
Ìjọ tẹ́nìkan bá dẹ́kun àti ìbànújẹ́, ìjọ yẹn la máa bà wọ́n jẹ́ kanlẹ̀. If you want to be recruited by Lagata, be with Lagata, kájọ roko sí di everybody, kájọ bà gbogbo nǹkan jẹ́ lórí ọ̀rọ̀ Lagata tó wà lẹ̀.
and do you think Aduke, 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 listen to me. Ọ̀rọ̀ Làgàtà ti dàdúró tó ń sọ yìí.
He was the one that created that song, Lagata ti dàlúrú, Lagata ti bàlújẹ́.
Listen to me.
You are now telling me he is not there.
Listen.
He was on my fucking platform for the past 12 hours. Tá à ń sọ̀rọ̀ Lagata yìí, tá à ń fà, tá à ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú evidence.
And that should be like a year ago or something. When was that?
Now he is now telling me ní pé òun ò mọ̀, òun fẹ́ lọ process ẹ̀ dídí jù kí náà fẹ́ lọ máa process.
Oh God.
He has been, ó ti recruit, wọ́n ti recruit chairman.
You see this, everybody is so difficult.
Lagata ti recruit chairman.
What do you mean?
Don't explain anything for him.
What do you mean Lagata has recruited me?
Ẹ jẹ́ kó recruit Lagata.
Will you shut?
Káwájọ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀.
I don't want that narrative, please. Stop that nonsense.
I'm not go Ṣẹ́yìn kọ́ lẹ́kọ̀ọ́ Làgàtà ti dàlúrú ni?
Stop it. Don't let me. Má jẹ́ kí n wá fún ẹ má jẹ́ kí n wá fún ẹ láàárọ̀ yìí o.
Ṣóhun yín kọ́ la gbọ́? Ṣóhun yín kọ́ la gbọ́?
But see, listen, don't even start using that narrative on me.
Làgàtà ti dàlúrú.
Pé Lagata recruit me. Stop it.
Kí ni wọ́n sọ fún yín tẹ́ fi sọ wípé Làgàtà ti dàlúrú?
Stop. Stop. Stop it.
Kí lẹ gbọ́n gbà yẹn tẹ́ fi create orin Làgàtà ti dàlúrú?
Stop it.
Kí lẹ gbọ́n gbà yẹn?
Listen to me. Listen to me.
Why are you now defending Làgàtà?
Listen to me. Listen to me. Listen if you care to listen. Listen. Mo lè bá sí Africa TV mute. Africa, please mute.
No, go ahead, go ahead. Mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, go ahead.
No, there's a sound. There's a sound. Mo lè okay, Lagata ti dàrú. I think I remember this scenario. I think it was last year. Tá à ń ṣe yẹ̀yẹ́ Lagata ti dàrú, kíní kan ti fọ́gbà yán gan, kíní kan kọ́ńfì òdì àṣà ń ṣe oríṣiríṣi ńgbà yẹn. Okay, for the fact that pé mò ń bá à ń jà lẹ́nu à ń jà lọ́la tó bá dọ̀là yẹn ò ní kí n rí ẹ kí n má kí ẹ nà ó. Ìyẹn ò ní kí n rí ẹ kí n má kí ẹ nà ó.
Ẹ má kí Làgàtà o, ẹ lè kí Làgàtà, but I heard you this morning.
No, shh, hey, hey, keep quiet. Let me speak.
I heard you this morning saying say mo gbọ́ nǹkan tẹ́ sọ láàárọ̀ yìí nínú mi ṣe ń bára báyìí.
Don't speak for me. Don't speak for me. Let me speak. Let me speak. Don't speak for me. Don't speak for me.
One by one now.
Don't speak for me.
One by one.
Don't speak for me.
Woman yìí ń gbé mi mọ́ra ni nàá.
Don't speak for me. Don't speak for me. Don't. Èmi àti African League TV a lè ti tu rọ́ síra lójú 3, 4 days ago kó adórí platform kádẹ́jọ́ máa sọ̀rọ̀. Tọ̀dá mi pẹ́ nìyẹn ti recruit mi nìyẹn.
Who has the threat that Lagata sent to PS the day Comfy posted this? Comfy posted this.
Hey, Didi Ju, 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 no,
PS was PS was in comment section. Lagata sent threats to PS and a voice note as well. And the threat read, "You know we are Omo Adugbo. You know we know where you live."
No.
Didi Ju, Didi Ju, why don't you allow African TV to go through with what he's trying to allow African TV?
Good evening, sir. Okay, I'll keep quiet.
Let's ẹ jẹ́ ká pé kínní yìí gbogbo ẹ̀ ò lè máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan
Okay, I'll keep quiet.
Now, this is my this is my own sub.
náà. Let African TV go through this interrogation of chairman.
Let Yeah, this is my submission, African TV. This is my submission.
One by one, please.
Yes, this is my submission. 2 days ago, 2 or 3 days ago, Myself, Lenchi, Lagata, Didi, and some others. We were all on Super Vibes. Hey, like me, on loose ade, we spend hours. Nǹkan míì la sọ dédé ọ̀rọ̀ àwọn Lagata àti Lenchi tí a dẹ̀ dedicate hours tí gbogbo wa dẹ̀ jọ dá sí. At the end of the day, à ń sọ pé okay, kí peace kó wà, kẹ́yìn méjèèjì kẹ́ máa jà mọ́. That arena alone that all of us were discussing, mo ti gbàgbé for me o, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ látẹ̀yìnwá mo ti gbàgbé ẹ̀. It's cool, it's nothing to me anymore since we have now been on the same platform. Ṣebí èmi àti Comfy la wà lórí platform yìí, èmi àti Vengeance la wà lórí platform yìí.
Chairman, please answer African TV question. Don't give us story.
What I'm saying is What I'm saying is this: for the past 3 days, is this is not a story.
Please, Chairman, answer African TV question. Àfẹ́ story, please.
This is not a story. I'm hearing some certain things.
Chairman, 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 let me help you out. Calm, Oga, calm down. Oga, calm down. Let me tell you the truth. Chairman, Sherry, Tinyo Bounce, when a man speaks and is not definite in his statement, that becomes a wobbling personality. And when you wobble, people can read you either way. And I'm giving you the opportunity to be steadfast in your belief. Look, you can believe, support anybody you want to support. But when we are looking for disruptors of justice, we have a right to question every statement. So I'm asking you again, based on what you know in the past 2 years, up to this minute of the personality Lagata, do you agree that he has the characteristics of anti-justice, or do you think he's looking for the same justice that all of us are looking for? Do you see any evil action from this boy so far? Yes or no?
From what I've heard today, and if it is confirmed that it is not Arabu, that it is what Lagata did to send somebody out of London, to do something to people's job, to send police to, then that is absolutely nonsense and it should be condemnable, and I'm condemning it if it is truth. But if it is Arabu, it is Arabu. Everybody does Arabu to everybody.
So you are telling me pé mi ń ṣàràbù, I dey do àràbù for Lagata
But if it is called,
Chairman, you are still not answering the question.
nìyẹn. You did not hear Lagata voice nìyẹn o. See, you are using Arabu right now o.
Chairman, you are still answering African TV question.
You are wait, wait, wait. When Lagata carry all those information go give Comfy, do you know how they drag PS that day for Comfy platform?
Aduke, wait. Aduke, wait.
How it was very hot and massive? Do you remember the day you were on Comfy platform to go and defend yourself? Do you know what led to that hosting? So you are now telling me now it's Arabu. Kò sí wàhálà náà, ẹ jẹ́ ká play náà, ẹ jẹ́ ká sọ ìwọ náà.
I said if it is confirmed,
Ṣé rí lórí ọ̀rọ̀ Lagata báyìí, ẹlòmíì máa ṣòfò ọmọ dànù lórí ọ̀rọ̀ Lagata ní justice for Mohbad yìí.
if it is confirmed to be true, if it is confirmed to be true
Mr. Chairman, look at the screen.
Ṣé láì à ń parọ́ ni?
Look at the screen.
that,
Look at the screen Lenchi is posting. That Mr.
okay,
Pierce has debts in court. He is in a lot of debt, another debt, another debt.
that's it. Okay.
Keep scrolling. Lenchi, keep scrolling, please.
Stop ṣàlàyé for this chairman sir. Why are you ṣàlàyé?
Go to another picture, please.
Aduke, I don't like what you are doing.
Tí chairman mọ̀, wetin chairman
Go to another picture,
I don't like,
mọ̀?
please.
Shey you want me to go and I should go and bring that show of that day?
I don't,
The day you created that Lagata ti Daluru.
Go to another picture, please.
Do you want me to go and bring it back for you and
Oh,
Mama Coffee, please
listen to
see?
don't
what you have,
Mr.
confide in
Chairman,
your
anyone
Mr.
submission on that live stream?
Chairman, Mr.
that I, Aduke, listen, Aduke, quiet now.
Chairman, this is the wife's name.
This thing you are showing on the screen now, I don't think I've seen this one before.
Chairman,
This is the wife's name.
This thing you are showing, I'm seeing, I'm reading it.
This is his full address and name.
I'm reading. Mama Coffee, please don't confide in anyone that I sent you this information.
Mama Coffee, please don't confide in anyone.
I'm seeing this for the first. I've not seen this one before.
Next screen, please.
I've not seen this one before that you are showing.
Sir, next screen.
Chairman, Chairman, hold on.
Chairman wà lórí platform jọ tí kìíní ìṣòro. He dey this live streaming that day.
DDD.
The day wey dem this,
Aduke,
Can you, oh yeah, prove it to me that I'm on this live streaming?
he dey here now. What are you showing?
Prove it.
Ṣáà lè move on ni.
Next screen, sir.
Listen, Aduke,
Go and reboot by
I'm coming.
Aduke, Aduke, mo máa bá ẹ jà ní èní.
Lagata sẹ́. Àní kẹ́ lọ wà
Aduke,
Prove it to
pẹ̀lú Lagata we are not expecting
dúró now.
me that I am on this live stream.
anything to you.
Prove it and bring it back.
Next screen, sir.
I'm on this live stream.
You were there. You were there. You were on the live stream.
On this live stream that you are showing,
You were there.
Next screen, sir.
Ẹ wà ń bẹ̀ jàre. Ẹ wà ń bẹ̀.
it's okay.
Next screen, sir.
I rest my case.
Aduke, DDD.
Everybody should go and do whatever they want to do.
African TV has a yes or
Chairman,
Elechi, next screen, oh.
no question.
I rest my case.
African TV, yes or no question ló béèrè now.
I have no allegiance. I have no allegiance to Lagata. I have no allegiance to Lenchi.
Let him answer it.
I have no allegiance to anybody.
It's a yes or no question.
Chairman, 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 Chairman.
Ohun tó bá wù oníkálukú ni kó lọ ṣe. It's okay. African TV, African TV, I don't want to entertain this anymore. Please let everybody go and do whatever they want to do.
No, no, no. Hey, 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 Chairman.
I'm serious.
Chairman, it's not about what they want to do.
Let everybody go and do whatever they want to. Everyone máa parẹ́ kó parẹ́.
Chairman, Chairman, I have Chairman, let me tell you a story.
It's none of my business anymore.
Chairman, let me tell you a story.
Please, African TV, I don't want to engage this matter anymore. Let's just take me out.
Chairman, Chairman, Chairman,
Take me out, please. Just take it that I don't know. I don't know shit. I don't know anything. Just take me out. I'm okay. Just take me out, please.
okay, okay. I will tell you about my personal family. I have a senior brother. When it comes to being identified as doing something wrong, he has a personality of disrupting. Ó máa dàrú, kò ní fún alẹ́ sí, kò ní dúró tán, á dàrú. And I don't want you to be in that personality. I don't want you to be in that character. Pé kò dà nǹkan rú when you can stand as a man. And let me tell you, you've not given me a yes or no. It was a simple question. Now, what you're doing is you're analyzing it based on new information. I agree with you, some information are new, but me, I just said that Lenchi was arrested just maybe 2 days ago. Tí mo gbọ́ information yẹn, but prior to the arrest, anybody that has been in J4M as long as you have been, that would pretend, anybody, listen, anybody that has been in J4M as long as you have been, that would come to say, because of this new information, you cannot identify anti-justice.
2 days ago, Lenchi was arrested.
The voice note you've heard the voice note. The attack on African TV from the beginning of J4M, you know about. So what else is new for you to know that good is good and bad is bad, that you cannot speak with your chest?
Yeah.
Say, yes, this guy has done evil. Why are you not? But forget the new information. Okay? Forget the new. Let's pretend that this new information is not, you don't have it.
African TV.
What you know. Yes.
African TV.
Yes.
Yeah, wọ́n ní pé ẹnìkan text mi sí.
Yeah.
Ó ní, "Lenchi, I can understand your pain, but African TV that is talking now, Lagata has apologized to him and they have resolved the issue. Is there any problem that African TV still wants him to do?" Mo wá reply yìí ẹni náà pé, "What about me and other people?" Only Lagata is coming to do the needful. Lenchi, please, can you stop this? It's going too far.
Let me respond to that person.
Bá fẹ́ni tó send message yẹn fún yín behalf Lagata kò ní gbà fẹ́ ni.
Thank you for it. No, ẹ jẹ́ kí mi Aduke máa calm down. Lenchi, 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 let me respond to that person, Joe. Ẹ jẹ́ respond sẹ́ni yẹn if that person is listening. Yes, Lagata has apologized to me about three times on different occasions, but apology means I'm not going to do anything to get revenge. It means I respect the fact that he understands he's done evil. But now let me tell you, this person, does the apology replace all the damage he has done? Does the apology now bring back all the good things we intended to do, how far we would have gone that he disrupted? You see, when a thief has stolen, looted, and gotten away, even if you put that thief on the firing squad, does that replace the damage that has been done? Apology means èmi bí ọmọ Ọlọ́run mi ò ní revenge. But continued wickedness from him to other people.
I have another question for you. African TV. I have another question.
So Lenchi, are you saying that Lagata has apologized to African TV?
The Lenchi railing
Yes, about
Is that what you are saying?
justice for Mohbad.
he said, hold on, hold on, hold on, hold on, hold on. This is like this person don't like it.
Ah, ẹ wo.
He said, "Lenchi, I beg you, don't share my information. As I'm telling you as a brother, as from good heart, Lagata will come out and apologize. I will make sure and I will do all things to make sure Lagata come and apologize today."
Yes, we don't care.
Hold on now, let me finish.
Lenchi, please, let me say a few things.
Oh, hold on, let me
Tó
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
finish.
bá ṣe fake account lẹ́ni yẹn ni Lagata ò lè ever apologize.
No, Pierce, that's Mr.
Fake account lẹ́ni yẹn lò.
Pierce. That's Mr. Pierce. But I'm beyond caring
Let me
Àbí kò fẹ́ da fẹ́ni tó ń bẹ́ nìyẹn bẹ̀bẹ̀ tó
now.
Let me say a few things,
bá Lagata bẹ̀bẹ̀ ni.
No, that's Mr.
please.
Pierce. But I'm beyond caring now.
Àfẹ́ tiẹ̀ fẹ́ mẹni tó jẹ́ kó ní da
I will say one thing.
BBB
fẹ́nikẹ́ni tó bá ń bá Lagata
I will say
Aduke,
bẹ̀bẹ̀.
one thing.
Aduke,
Let me, excuse me, please.
Ẹ jọ̀ọ́, please let me say one thing. Ẹ jọ̀ọ́,
Can I
Mr.
Aduke, hold on.
Pierce.
tí Lagata bá wá ṣe needful, I will leave Lagata alone.
BBB, hold on, BBB. Chairman, Chairman,
Can I say a few things, please?
If Lagata do the needful, I will leave him alone.
Lenchi, Lenchi, just a minute.
Can I say a few things, please?
Lenchi,
Eh? Man in the middle.
please, Lenchi, please, if you don't mind, please,
Let me say a few things.
Lenchi, change it. There's six of these that Mr.
Chairman, let me lecture you about Lagata. Hold on, DVD.
Mommy,
No, Sakuma, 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 please speak freely.
Just a minute, just a minute, DVD. Since I've been on J4M, wait, wait, wait.
No, speak freely. Don't tag me to anything. Just speak freely. I'm not going to speak freely.
You are all getting this thing wrong.
Yeah, I'm doing it. I'm doing it. Since I've been on J4M, Lagata will apologize on one platform
Huh?
And do it again.
and he will go to another platform and start scatter his apology
And do it. And do what?
God bless you.
and do it
Yeah.
That's what I wanted to say.
again on the same day, on the same week,
That's what I wanted to say.
Within an hour.
in the same month. So he has been doing that forever.
Let me tell you,
Thank you.
people don't understand.
Yes.
People don't understand the evil this guy has done.
Okay, let me come and bust your brain. Let me bust your
A lion will remain a lion and will never turn to a goat overnight. Lagata has not stopped perpetrating evil. You can speak on his behalf as much as you want. You can plead, you can plead. The havoc he has wreaked in J4M, some people will never get out of that havoc. In fact, there will always be a blast from the past for Lagata, and Lagata has not stopped destroying many more lives in justice for Mohbad. In fact, he is doing it with pride now, recruiting people to fight his battle for him, maligning people, lying, and doing all sorts of evil. And you think Lagata has changed? The apology will not change anything. Lagata needs to go back to the past and undo what he has done.
Thank you.
Those people he has labeled evil.
That's all. That's it all. Mi ò ní problem mọ́. I don't have problem.
Yes, yes.
Lagata ò ṣe mí o, ọ̀rọ̀ tó
That's fair.
He must go back.
sọ ò ṣe
That's fair enough. That's
Yes, he must go back to
mí o.
fair enough.
the people. He must go back to the past.
Gbàṣẹ́ lọ́la lára o.
Àwọn tó ti gbaṣẹ́ lọ́wọ́ wọn, tó ti competition sílé iṣẹ́ wọn, kó lọ síbẹ̀, kó lọ bẹ̀bẹ̀ pé kí wọ́n gba ẹni yẹn padà. Àwọn tó ti dalé ọkọ wọn rú, kó lọ síbẹ̀, kó lọ bẹ ọkọ yẹn pé kó gbọ́kọ padà. Àwọn tó ti parọ́ mọ́, tó ti ṣe ogbẹ̀, kó lọ síbẹ̀, kó lọ bẹ̀ wọ́n pé irọ́ ni mo pa fún yín o. Lagata cannot destroy many people behind the camera and now come to the camera and say ẹ má bínú when the destructive nature of that thing he did is still there. So people should stop begging for this guy.
Vengeance.
Thank you.
Vengeance. That's it. For what you have said today, tí mo rí léni yìí o.
Yes.
Hold on, hold on, Lenchi. A lè máa, like I always say, gbogbo wa la lè ta síra wa on Black App. Ah, it's acceptable. O lè bú ìyá mi, kò bú bàbá mi, kò sí èyí tó kàn mí. Ìgbà tí n bá ti ṣe nǹkan èpè, kò sí nǹkan tó máa ṣe tó máa rán mi. But when it now comes to any of us on J4M, going to the extent of ilé-iṣẹ́, going to the extent of immigration, going to the extent of bàtẹnìkan jẹ́ from eating in the normal livelihood, whoever that does that, or in fact,
Photo of the mother, photo of the wife. It does not work. That's the amount of his mortgage. The wife is not paying the mortgage.
do you understand?
All these things.
Whoever that did that genuinely, bó dẹ̀ ṣe lóòótọ́, ẹni yẹn ó ní kọ́kọ́ yẹn, ó yẹ kọ́kọ́ yẹn ságbà ni.
Chairman, chairman, let me bust your bubble.
Do you understand? Torí ẹ̀ mo ṣe ní kí n béèrè, ṣé àràbù là ń ṣe ni àbí is a statement of fact?
Chairman, chairman, chairman,
That is why I asked that. That's why I asked.
There is no let me burst your bubble, chairman. Could you believe pé mo wà lórí live? People were commenting as usual, as usual. Lagata dẹ̀ kúrò lórí live mi, ó wà pẹ̀lú fake account ẹ̀ lórí live mi. Lagata dẹ̀ kúrò lórí live mi. Ó dẹ̀ lọ pé ọkọ woman kan tó ń comment, ó ló ń comment ni, ó ló ń comment, ó ló ń bú òun, ó dẹ̀ lọ pe ọkọ ẹ̀. Woman yẹn kàn sá wá ní jìnnìjìnnì, sáré gun orí panel. Ẹni tẹ́ pé kò gorí panel mi, kò kí ń gorí panel, ó prefer ìsàlẹ̀. Ó kàn dẹ̀ wá, woman yẹn ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, woman yẹn dẹ̀ ń shiver báyìí. Mo ní ló ṣẹlẹ̀? Ó ní Làgàtà ni, ó ló ti lọ pé ọkọ. In fact, ká ní Nàìjíríà ni woman yẹn wà, kò sí ni máa yẹn máa nà, ó máa nà ìyàwó ẹ̀ yẹn gan ni, because ẹjọ́ bẹ́ríbẹ́rí tí Làgàtà lọ rò fọ́kọ ẹ̀, ẹjọ́ bẹ́ríbẹ́rí, ká ní Nàìjíríà ló wà, ó máa nà bàjẹ́ lálẹ́ ọjọ́ yẹn.
No push.
Good. Conflict.
Everybody, àwọn èèyàn ló wá lọ pé ọkọ ẹ̀, ó wá fún, ó dẹ̀ pé woman yẹn wá fẹ́ nìkan ní, ó wá fún àwọn èèyàn nọ́mbà pé kán máa bóun bẹ ọkọ òun.
Conflict. Do you know a similar a similar thing tí mo ní evidence ẹ̀ lọ́wọ́ was Detola Aduke calling Ayayinka's husband on phone.
Tó lọ lé woman yẹn rú.
The man recorded it and played it for me. And I said, this is getting too much. Kí la bá dé ká máa pe family báyìí? So A lot has happened. Yes, I have that. That man played it for me. Níjọ́ tí mo lọ bẹ máa yẹn, ó play ẹ̀, mò ń gbọ́ báyìí.
So how can you be on the same platform with such a person again when you've had that?
That is why, because I have that evidence of Detola Aduke, torí ẹ̀ lèmi àti Tola àlejò ṣe kó wọn tiẹ̀ lọ́tọ̀.
And don't dalé obìnrin rú. That is why Aduke is vehemently angry with you that you are still sharing
So that's why I said if it is confirmed,
Okay, chairman, chairman.
platform with him.
if it is confirmed, tí ò ń ṣe àràbù confirmed, then that person is evil.
Okay, ẹ dúró, chairman, chairman, ẹ mute, ẹ jọ̀ọ́, chairman, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Evil. Gbogbo orú nǹkan báyìí kì í ṣe nǹkan tó dáa.
Ẹ jọ̀ọ́, chairman, ẹ ní sùúrù, chairman, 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 ẹ ní sùúrù.
Tá a bá ń ṣe, ó máa bu wá lọ́wọ́ ńjọ́ kan, gbogbo àdàlà tó máa fojú wa rí àmọ̀rí bá kú.
Kíní yìí ó pọ̀ jù. Ah, kò sẹ́ni tó ń bá Lagata jà, but Lagata continue. Ó dàbọ̀ ìmọ̀ kan tó ń pè continue. You will change and move on, but you oh kí n gbójú kúrò. Ẹ jẹ́ ń dá yín padà ní 2024, no, 2024, early 2024. Bukky Jesse àti Supreme, Young Daddy ló start kínní yẹn. Mo fẹ́ kó yé yín o. Young Daddy ló bẹ̀rẹ̀ kínní yẹn pé àwọn fẹ́ fún àwọn máa gba Supreme Iron Lady, ibi tó orúkọ ẹ ti change lélẹ́yìí o. Supreme, àwọn fẹ́ sọ Bukky Jesse di Supreme Iron kínní kan. Inú wa bí Supreme. Supreme wa ní, ta ló mọ Young Daddy, orúkọ Young Daddy, òun máa fẹ́ yàn ní $500. Ta ló gba $500 yẹn? Tí n bá gbé message jáde, ẹ̀rù á bà yín.
Lagata ló Lagata ni.
Gbà ta ló fẹ́ gbàgbọ́ lọ eléri ibú.
Ta ló gba owó yẹn? Ó dẹ̀ lọ gbọ́, ó lọ wá orúkọ Young Daddy jáde, ó dẹ̀ gba owó yẹn.
And that time they were still together. Oh, he was still hanging with them.
They are together o.
Oh.
Ọ̀rẹ́ ni wọ́n gbà yẹn o. They are pàdí-pàdí tó ń lọ club, wọ́n lọ club together. See, let me tell you something, Lagata ò ṣẹ̀ mí. Just go and do the needful and I will stop. Sórí gbogbo kí tó wà lọ́wọ́ mi yìí, mi ò kàn fẹ́ máa gbé jáde ni. Ah, wo, ó máa affect justice, but let us just move on. Lọ ṣe sórí, go and do the needful.
It's okay, it's okay. As it is, I am not.
I love Mohbad. I want Mohbad to get justice, but ìwọ ló sórí gbogbo delay yìí.
Like,
You can stop, but I will not stop. Thank you.
Okay.
See, let me this house address. Ìjọ yẹn ó pe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tán jọ jẹ́, they were friends. So ó wá pe Young Daddy níjọ́ yẹn pé bóyá káwọn lọ ṣeré lọ síbì kan, kán lọ sí somewhere ṣá, pé kán ṣáà níbi outing ṣàbí kán ṣáà ni ó wá sọ fún Young Daddy pé ó lò máa drive wá bá Young Daddy.
nice time.
Ó wá ní kí Young Daddy send postcode ẹ̀, so ibi tó ti gba àdírẹ́sì Young Daddy nìyẹn. Ìyẹn dẹ̀ fi inú kan send àdírẹ́sì postcode sí, ó parí, ó tán. Ọjọ́ yẹn kò dẹ̀ wá.
Kofi, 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 let me give an example, a very, very interesting example, and I'm saying for the first time, tí PS bá ń gbọ́, kó ká mi lénìí.
Supreme Iron Lady wà bí báyìí o. Message wà bí kan o.
Ṣé wọn ibi tèmi àti PS close dé? Mo dẹ̀ wò pé, okay, guy, let's just have a drink now. Kakọ̀ pàdé níbi kan London àbí nǹkan kan. A dẹ̀ ti ní okay, a máa pàdé lóòótọ́. Something just happened online. Mo kàn gbọ́, mi mọ bí mo ti gbọ́rọ̀ ẹ̀, ọ̀rẹ́ ṣàtúndí pé ọ̀rọ̀ bóyá ń lé wọn, wọ́n ń léra wọn kiri àrẹ. Mo kàn pé PS, mo ní, "PS, I get appointment, I no dey come again." Honestly, I said, "PS, I no dey come again. I get appointment." So you see, e get to a point that on this movement, Ọlọ́run má jẹ́ ká para wa lágbára Ọlọ́run jẹ́ ká para gbogbo wa.
So ọ̀rọ̀ Lagata.
Justice justice ló gbé wa débi báyìí.
Nǹkan tí mo nǹkan chairman Koma, nǹkan tí mo fẹ́ sọ fún everybody.
See the day I met African TV, tó kàn jáde lórí platform pé mo pàdé African TV, they normally chop my head.
Ẹ bèrè lọ.
Mo sá lọ gbẹ̀yìn ni.
Chairman, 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 calm down, chairman. Mi ò fẹ́ lọ sọ̀rọ̀ ẹ̀. Now let's try this. For everybody that is called by the Spirit to fight for justice, ask yourself this pertinent question. What is the justification of Lagata in attacking people's personal life, attacking people's family, attacking people's livelihood?
Personal life.
The key word is, what is the justification? Ta ló ránṣẹ́? Kí ló kan ìyàwó ẹlòmíì gan kò rán ọkọ pé ó wà lórí J4M. Ọmọ ẹlòmíì ò mọ̀, bàbá ẹlòmíì ò mọ̀ pé ó wà lórí J4M. Àwa ń ṣe títí wa, ìwọ wa lọ ń dig nǹkan tí ò jọ mọ́ J4M ló wá fi ṣe business tiẹ̀.
Chairman, there's another message for you. Message kan ti wọlé fún yín. African TV.
Ẹ máa gbọ́.
African TV, will you stop all this?
Yeah.
Lagata have apologized. What do you want? This is another.
This is what I want. Okay, I'll tell you what I want.
Nǹkan tẹ́ ń kà jáde gan-an.
Okay, let me tell.
Kí ni nǹkan tẹ́ ń kà jáde gan pé kìnìún?
No, ẹ jẹ́ n dáhùn, ẹ jẹ́ n dáhùn. Èmi máa like láti dáhùn àwọn irú question yẹn.
No, eléyìí personal.
Fake account tán wá, ẹ̀yin náà lẹ máa ń ní Làgàtà ní fake account méjì tó pọ̀. Ṣé fake account tó fi wá message yín náà lẹ tún kà jáde fún wa báyìí?
Aduke,
No, life mi leléyìí o.
Aduke, that's Mr.
Aduke,
Piercy. That's Mr.
Life mi leléyìí o.
Pierce.
How do you know it's
That's Mr.
Bí kò fẹ́ dáa fún
Pierce.
ẹ jẹ́
Mr. Pierce ní kí ló dé tán bá Làgàtà bẹ̀bẹ̀?
Didi? How do you know it's PS? How do you know?
Ẹ wò, ẹ má ka wèrè yìí fún wa
No, èmi ò rò bóyá PS
How do you know it's
mọ́ jàre.
ni o.
That is Mr.
let me
Pierce.
Òun leléyìí.
respond.
I'm going to call PS now to find out.
Let me respond. Let me respond.
Ọkàn Pierce gan
Let me
Mr.
ò ní balẹ̀
respond,
I will call him.
Chairman,
please.
tó bá bá Làgàtà bẹ̀bẹ̀.
if you go back to the first message, no, if you go back to the first message that Lenchi read, that is Mr.
I will call him. Don't worry. I will call him now if he's in. I will call him.
Pierce.
Let me first let me support Didi Drew. That statement that you see when you study profiling, that statement really sounds like PS. Without me saying 100%, I support Didi Drew that it sounds like PS.
Ṣé kò yẹ kẹ́ rí pójú ayé gan ni Pierce ń ṣe ni? Èèyàn tó gbé gbogbo information ẹ̀ tó gbé fún private tó tún wá bá bẹ̀bẹ̀, irú ojú ayé olórí burúkú ò lè máa ń ṣe. A lè torí pé ẹjẹ́ gbà kan ká wá máa fọ̀rọ̀ bo.
Hello, Muyiwa. Morning, how are you?
Èmi ò tiẹ̀ kí máa fọ̀rọ̀ bò fún ìdí mi lè tó kó jẹ́ bàbá mi kó máa ṣe nǹkan tí ò dáa kó wá máa cover ẹ̀ up.
Hello. I'm on Lenchi Live as we speak. I'm on Lenchi Live.
Èèyàn tó expose ẹ̀ kò ń ṣe Mr.
But you are not live. I'm only saying I'm on Lenchi Live.
Pierce. Ẹ má jẹ́ ká mórúkọ Mr. Pierce nínú nǹkan tó wà kò jẹ́ jóun. Báwo lèèyàn ṣe máa ṣe ó
I want to confirm.
Chairman
Did you send message to Lenchi a few minutes ago?
gbé adúrú information ẹ̀, ó gbé síta fẹ́yàn, ó dẹ̀ tún wá bá bẹ̀bẹ̀ bí olórí burúkú wo ló ń bá Làgàtà bẹ̀bẹ̀?
Aduke, jẹ́ á gbọ́ nǹkan tó ń sọ náà.
Okay, hold on, hold on.
Aduke, jẹ́ á gbọ́ nǹkan tó ń
Hold on,
Ẹkún ẹkún lọ.
sọ.
hold on, jẹ́ ká gbọ́, jẹ́ ká gbọ́.
Jẹ́ á gbọ́ chairman bá sọ̀rọ̀.
Live, African TV, African TV, hold on.
Lenchi, Lenchi, check that thing properly.
African TV, I want everybody to hold on now. Hold on, hold on, sir. 1 minute.
It may be a clone.
I just spoke to Pierce now. I just called Pierce now. Did you send any message to Lenchi right now? And he said no, he never sent anything.
That is not PS.
You see? So why did you say that is
End of story.
Okay.
Pierce?
Can you let me talk? Can you let me talk?
Oh, hey,
Oya talk.
Lenchi at work.
Lenchi, read the first one
Oya talk.
I mean, Lagata at work.
again. I'm going somewhere. Lenchi, read the first one again.
Kò ń ṣe Pierce ló send ẹ̀.
Read the first one again.
Pierce, hold on. Pierce, just hold on. Just hold on.
Lenchi,
Oh yeah.
bring PS up.
read the first one again.
Tell PS to join us.
Leave, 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 leave. Torí number wait, find out who is
So that is what I'm saying now. Sometimes we say some things that are not true.
Chairman, you asked for something.
this one.
Let listen now, please. Ah,
Oh, wait, hold on. Wait, hold on.
Ẹni tí ò mọ
Okay.
Oya, go on.
Lagata kò mẹ̀yọ̀.
Wait, hold on.
Chairman Didi Drew, ẹni tí ò mọ Lagata kò mẹ̀yọ̀. Ẹ mẹ́ni tẹ̀ ń bá dì.
Lenchi, read that first message again, please. Read that first, the very first one.
Don't worry, don't worry, don't worry.
You
Don't, ẹ má jà dàrú. Ẹ jẹ́ ká máa mú forward.
No, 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 no. Eh. Read that very first message that came in. I know where I'm going. Read that first message, please.
Read the first message.
Where's PS? Ẹ jẹ́ kí PS wá mi báyìí. Who is this?
Read the first message, please.
Yes, have you sent any message to Lenchi today?
No, no, no. I'm not going. I'm not going about that.
Kí ẹ̀ nípa
I'm asking
Lenchi, I just
pr message kankan tó
one question.
made an
bá pr fún yín.
Hey, live, Didi Drew, hold on, hold on.
allegation. Lenchi,
Meanwhile, have you sent any message to Lenchi today, Sunday of October? Today, have you sent?
allegation. Read that first message, please.
You have not sent anything today.
So
Lè jẹ́
All
leave it like that.
Pierce
Leave it like that.
right, leave that.
Ẹ lọ bí tó ti ń bọ̀.
sẹ́ ẹ̀, báwo ni Pierce ṣe máa bá Làgàtà bẹ̀bẹ̀?
Lenchi, no, no, no.
Not in, you have not even sent
Lenchi, I made an
Ẹ jẹ́ kí
message in
allegation.
Ah, leave it.
2 weeks. All right, later, Muyiwa, later.
ẹ hold on, ẹ hold on.
We'll talk later.
Move on. Move.
Lenchi, read that first message.
Wait.
Chairman,
It's African TV ni wọ́n bá sọ̀rọ̀, not you.
Hey, but read the I made an allegation.
No, leave it now. Ah, sílẹ̀ African TV.
Didi,
Can you
Lenchi,
Muyiwa,
answer the question?
Lenchi, I made an heavy allegation.
Pierce has not sent any message today. Let's move on. It's not Pierce.
Lenchi,
Let's move on.
Okay, wait.
Lenchi,
Oh my God.
Let's move on.
mm-mm.
Ah, kí ló dé náà? Ah, African TV, can you answer the question? Ó níbi tí mò ń lọ. Ah,
ọmọ, repeat ẹ jàre, wọ́n ti jẹ́ ń gbàgbé question yẹn, repeat ẹ, repeat ẹ jọ.
It was not an empty allegation. It's an heavy one.
oh my God.
Didi, Didi, calm down.
Lenchi, let me clear myself.
Let him. Didi, let's stay focused. Let's stay focused.
Lenchi, let me clear myself.
It's not important.
Read that one. Let me clear myself.
Didi, it's not important now.
It's African
No, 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 no,
It's not
TV
no, no.
important.
ni wọ́n bá sọ̀rọ̀ now.
Ní sùúrù náà. Ah, one by one.
Lenchi, I don't want to leave this place being called a liar.
Okay, there's African TV.
Read it again.
Didi ní sùúrù. One by one.
Okay, African
Let him solve
I don't want to leave this
TV,
one first.
place
African.
No, no. We need to
Oh my God, now.
being called a liar. Read it again.
clear that. Needs to clear that, please.
Oh,
Give her opportunity to clear that.
I need to clear it. Let you read it.
ẹ jẹ́ wait now, jẹ́ kó sọ̀rọ̀ now.
This is not right.
Ah,
This is how we destroy. It's not right. It is not right.
Exactly.
oh my, can you let people talk?
Ah, it's not right.
Ah,
I'm now conscious God that we too will continue to duplicate
African TV
Hold on, African TV, that's not the
What I want is Ọmọdé down náà, kí ló ń ṣe náà?
Please let him talk now.
Ẹ chairman, kí ló ń ṣe? Kí ló ń ṣe? Jẹ́ kí ọ down now. Àìwọ nìkan ló mọ̀ sọ̀rọ̀ ni.
I don't understand.
Chairman, shut up! Chairman, shut up!
It is not your issue, African TV. Didi Drew just claimed that it was Pierce that sent that message.
Chairman, shut up! Chairman, shut up!
No.
Àgbàlagbà ni ẹ̀ náà.
I will not allow anybody to put this under the carpet.
We are heading somewhere.
Nobody will put this under the carpet.
Chairman, wọn ò ní kí Dídú máa sọ̀rọ̀. Host, respect the host for once in your life. Respect the host. Kí ló dé?
Okay, go on.
Now, the question is, what do I want? He has apologized. I've already answered. It's not about me, it's about J4M. He helps me, he does damage to J4M, and he's doing it to others. And it has not stopped. It has not stopped this person. So, how do we stop him? Somebody burglarizes my house. I forgive him. He goes to my neighbor, burglarize them, and goes to the next street, and the next street, and the next street. And when they catch the person, you think I should not testify? I should not testify that yes, this was the person that burglarized my house until he stops his evil ways. Let me tell you, I'm not taking any action against Lagata because he has apologized. But does that mean Lagata has repented? Does that mean he has changed? Evidences are coming out every day. And when they come up, we that have experienced it, we must speak our truth. So what I want, all hosts, stop entertaining Lagata if you know you're fighting for Mohbad. Stop entertaining Lagata. Don't give him platform.
Can you clap, please?
Don't give him the platform.
Lenchi, can you clap, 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 clap for African TV for that submission?
Don't give him the platform to destroy lives.
Now, Supreme is here. Please, Supreme.
Lenchi, can I clear myself?
Oh my God. Let me finish now.
No. I said something. No. I said something. Mr. Pierce just called out. Oh.
Thank you.
Go ahead, Didi.
Read all the messages he sent to you, please.
Sori mo mọ̀ nǹkan tó ń wá and I'm not gonna give it to you.
Mo mọ nǹkan tí mo wá o. You don't know what I'm looking for.
No, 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 no. No. So let me just
I just want to clear myself.
Let she do as she says.
No.
Let she do as she says.
No.
Let she no. Let she do as she says.
Please,
Ah,
No, you're okay with Mr.
please, no.
Pierce calling me a no.
Irọ́, do as she says.
It was Pierce that sent the message.
Ah, let she do as
That's why you
Exactly. She said Pierce sent the message, and Pierce just said that he has never sent message to Lenchi in the last 2 weeks.
she says.
Do ask you to do something now. Why can't you do it, Lenchi?
I'm entertaining this person to continue.
You see, Bashari Rawansi.
I'm entertaining this person to continue until I will know this person. Hey, jẹ́ kẹ́ni náà, this is the problem tí mo ní pẹ̀lú.
But Didi Drew said it was Pierce that sent that message. She said it on live just minutes ago.
Okay, it's not Pierce, it's not Pierce. Pierce was ní kò lòun send message. Ṣọ́gbójú ẹ̀ síbẹ̀ ni. Take accounts and text me.
So Didi Drew, can you then take that back?
No, I will not until he play. He should repeat what he said.
Anyway, African TV, you have make your submission. In my own position, everything that this guy has done in J4M.
Lẹ́yìn ànígbà, follow what Didi do say.
What life? See, okay, in fact,
Nǹkan tí ó máa ṣe ànígbà. Follow what Didi do say, then you can come and give your submission.
Lenchi, what are you trying to do now, Lenchi? What are you trying to do? This is how we destroy people's names.
Ìwọ ló ní platform ẹ.
What are you trying to do, Lenchi?
Leave this this my platform.
We want to let let no, it's your platform.
Hey, please, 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 Fatima. Please, please.
Drop us there.
No, leave it.
Answer Didi Drew. No, you will.
Leave it.
You will answer Didi
No, no,
Lenchi, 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 jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run.
Drew or drop us. Lenchi, answer Didi Drew or drop us.
No, no, Lenchi, jọ̀ọ́, give her 2 minutes to
I'm not going to entertain.
herself, please, so that this will not be a distraction.
I'm not going to entertain that because This is distraction.
Leave her, Let her clear herself. Jẹ́ kó clear rẹ̀, kò gba 2 minutes, jọ̀ọ́ torí Ọlọ́run, please, please, kò gba 2 minutes. Didi, Didi, ìwọ́dà. Didi, where is she now?
I am here. I'm here, sir.
Yeah, what do you want to say? Please speak your mind, Joe.
I said the first message that Lenchi read, I knew straight up it was Mr. Pierce. Not the third message. From the first one, and the way he put it there that he didn't want his information to come out. That was him. Because when Comfy posted this thing that day, he came on the offensive. He was attacking Comfy that I'm going to sue you.
I want you to post everything, or what was he telling Miss Comfy to do that day? And you have to post everything, oh. And I was like, Mr. Pierce, focus. You have to focus now. Focus on the person that sent it, not the person that it was sent to. Before the end of the show, he had already gotten a threat voice note and a threat message that was displayed here. Lagata sent him a threatening message saying, we are Adugbo people and I know where you live. Since that time, Mr. Pierce has been under the shadow of Lagata, and that's why he's sending this message. The other day, like 2 days, 3 days ago, we were on a live. Miss Comfy was speaking. Pierce was in comment section typing. Pierce was in comment section typing, Comfy, I say, if you don't post that thing, I will sue you. And I said to Mr. Pierce before, Mr. Pierce, it's not the person that received the message you should be going for. Go for the person that sent it. So now from that first message, he said it there. I don't want my details out there. That is him. And why wouldn't the host read it?
Now let me respond to you. Look, guys, let's not make this the subject matter. She has a right to guess. Lenchi is the only person who's supposed to tell us who he's communicating with. And if Lenchi does not know, if oh
That is it. Ẹ jẹ́ kí wọ́n sọ lọ.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí yàn land now.
Ẹ ní sùúrù.
Ah, ẹ jẹ́ kí yàn land. Kí ló àgbàlagbà ní gbogbo wa ń bì now.
Said it is not a guess. Look at it. She said it is not a guess.
My chairman, without being told, you are not there. And it was sent message sí gan. Lenchi does not know. So the rest of us, we are guessing. Okay? We are all guessing. So don't be bringing unnecessary conversation to the radix, the focal point.
African TV.
Ah,
African TV.
Thank you, IGE. Better, better, better,